الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي الصالحين، والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah, àfẹ̀yìn fún Ọba àlékè ọlá lórí ni'matul Islam, lórí wípé abára wa nínú Islam, a padà jẹ́ mùsùlùmí. Oore ńlá ni tó já sí pé irú oore báyìí yakhtassu man yasha'u min ibadihi, Ọlọ́run Ọba máa fi fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹni tó bá wù nínú ẹrúsí rẹ̀ náà ni Ọlọ́run máa ń yọ̀ǹda irú oore báyìí fún òun náà ni kéèyàn ó jẹ́ mùsùlùmí. Ìdán bẹ́ẹ̀ bá padà jẹ́ mùsùlùmí, ǹjẹ́ mùsùlùmí olóòkọ ni àbí mùsùlùmí tó já sí wípé gbogbo nǹkan tó jẹ́ òfin Islam yóò máa pratike rẹ̀? Bẹ́ẹ̀ yẹn bá tó wá padà ríra rẹ̀ lágbọ́nrin wípé ó jẹ́ mùsùlùmí tó já sí pé ó ń pratike òfin Islam, eléyìí náà ni oríire ńlá tọ́lọ́run á máa ṣe fún àwọn ẹni tó bá nífẹ̀ẹ́ sí nínú èèyàn. Ọba tó wá ṣàwa bẹ́ẹ̀, gbogbo àwa tá à ń gbọ́ra wa àbí àwa tá a wà lágbọ́nrin wípé mùsùlùmí ni mí, mò ń kírun, gbogbo àwọn òfin tí ń bẹ nínú Islam mò ń padà lò ó. Irúfẹ́ ẹni tó bá ríra rẹ̀ bẹ́ẹ̀, oríire fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀, àwọn ni ó padà jèrè níjọ́ alkiyama tí Ọlọ́run bá ròyìn wọn wípé ó ń bẹ nínú àwọn ẹrúsìn èmi Ọlọ́run ọba ló já sí wípé wọ́n wọ àlìjánà, tí wọ́n bá wọ àlìjánà wọ́n máa gbádùn bẹ́ẹ̀. Tó já sí wípé bẹ́ẹ̀ yẹn bá ti wọnú àlìjánà kò ní kábàámọ̀ wípé kí ni mo wọ bí báyìí fún. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn á voyage, tí wọ́n bá wá dé ìlú tí wọ́n ń lọ, wọ́n wá rí pé ah, kí ló fà á tí mo fi kó nílé báyìí? Bẹ́ẹ̀ yẹn bá ti wá wọnú ọgbà àlìjánà kò ní rí bẹ́ẹ̀ fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo nǹkan téèyàn bá ti ń jẹ́ ẹ̀rán lókàn, Ọlọ́run ọba yóò sì máa pàṣẹ fún àwọn màláíkà ń gbé ẹ máa gbé lọ fún. Ìlànà bẹ́ẹ̀ yẹn bá wá ríra rẹ̀ lórí agbọ́nrin bẹ́ẹ̀ wípé ó gbà fún Ọlọ́run ọba, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n padà jèrè níjọ́ àlùkìyámà. Àwa tá a ríra wa bẹ́ẹ̀, oríire fún wa. Ọlọ́run ọba máa ṣoore bẹ́ẹ̀ fún mùsùlùmí. Gbogbo àwa tọ́lọ́run bá ṣoore bẹ́ẹ̀ fún, ọba yìí náà la fún ní ọpẹ́. Lẹ́yìn náà, àwa tọrọ ìkẹ́ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó jẹ́ qudwatuna fil khairi. Òun náà lẹni tá à ń wò kọ́ṣe níbi dáadáa. Ànábì ní àwòkọ́ṣe eré fún àwa tá a jẹ́ mùsùlùmí lónìí. Ànábì balaga risala, iṣẹ́ tá Ọlọ́run bá gbé fún ànábì, ànábì jíṣẹ́ yìí ó jẹ́ dógóńgó. Wà á dal amana, gbàpamọ́ tí Ọlọ́run bá gbé fún ànábì, ànábì gbé kalẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wà nasahal umma, ànábì wa padà ṣe wáàsí fún àwọn ìjọ rẹ̀, àwọn àlùmọ̀ rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀. Ànábì jíṣẹ́ yìí fún wọn bó ṣe tọ́. Wajahada fillahi haqqa jihadihi, ànábì wa jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba nípa àpá ogun jíjà náà ní Islam fi rọrùn lónìí. Ànábì gbìyànjú fa tó wá rí bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì lògbà. Bọ́lọ́run bá wa kẹ́ ànábì tó sì kẹ́ àwọn sọ̀hábà, gbogbo àwa tá a gbà fún ànábì lónìí, táwa náà rìn lágbọ́nrin wípé Ìsìláàmù ó yé wa, agbọ́nrin súnà ànábì láti rìn. Ọlọ́run bá wò mọ́yọ̀ wá ńlẹ̀ láyìíkẹ́. Lẹ́yìn ìgbà tí a ìtìsíwájú tá a ṣe ní, Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tó já sí wípé Ọlọ́run bá lò ní sábàbí nílé iṣẹ́ tá à ń bẹ yìí, Sunna TV tìlú Benin. Àwọn ọmọ alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, oríire ńlá lélẹ́yìí jẹ́ fún àwọn ẹni tí Ọlọ́run bá lò ní sábàbí eléyìí ni. Tó já sí pé tó bá di jẹ́ kìyàmà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí Ọlọ́run bá lò ní sábàbí tí wọ́n bá wá padà rí wípé a ẹ̀san ńlá kàbìtì kàbìtì báyìí náà ni ẹ̀san wa, wọ́n mọ̀ wá kábàámọ̀ wípé a tá a bá ti mọ̀ tẹ́lẹ̀, irú ilé iṣẹ́ báyìí a bá ti gbé kalẹ̀ tipẹ́. Ìwọ àbámọ̀ bẹ́ẹ̀ àbámọ̀ rẹ ni. Ẹlòmíín náà a sì máa kábàámọ̀ jọ́ àlùkìyámọ̀ wípé a tí n bá mọ̀ tẹ́lẹ̀, n bá ti ṣe léyìí, tí n bá mọ̀ tẹ́lẹ̀, n bá ti náwó ẹ̀sìn, tí n bá mọ̀ tẹ́lẹ̀, n bá ṣe báyìí. Irú àbámọ̀ bẹ́ẹ̀ tí bá àwọn ni wọ́n máa wá sọ wípé Ọlọ́run bá wò tó bá rọrùn wípé kó o dá wa padà sáyé ká lọ gbìyànjú. Ọlọ́run bá ní à lọ́jọ́ òní kò sí àǹfààní bẹ́ẹ̀. Àwa kí àwọn ọmọ alhaji wa yìí tọ́lọ́run bá lò ní sábàbí báyìí, Ọlọ́run bá wò mọ́sá ìsẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́sàn-án ọlá àìpé méjì. Ọlọ́run bá àtọwọ́ fún gbogbo àwọn àfa tí wọ́n kọ́ wa ń kéwú, Ọlọ́run mọ́sá ìdúró tẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run mọ́sá ìfi wọn lẹ̀. Àwọn òbí tí àwa náà tara wọn jáde, Ọlọ́run bá wò èyí tí ń bẹ láyé nù wọn, Ọlọ́run bá wa kẹ́ni kẹta yé. Àwọn èyí tí wọ́n ti kó láyé, Ọlọ́run bá wò bá wa yá fi wọn, bá wa fi wọn sí ọgbà ìdẹ̀ra rẹ, Ọlọ́run bá ọlá àìpé méjì Ọlọ́run bá. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa tí a tó padà gbé wá fúnra wa gẹ́gẹ́ bí ìṣe wa lónìí, òun náà ni àwa il muslimin. Àwọn wo ni alákọ̀ọ́kọ́ tí wọ́n gba wájú nínú Islam? Àwọn wo ni alákọ̀ọ́kọ́ tí wọ́n gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Nígbà tí wọ́n gbà fún ànábì, àwọn ẹni tí wọ́n gbà fún ànábì, kí ni ìṣesí wọn pẹ̀lú wọn? Kí ni ojú tí wọ́n fi pọ́n wọn? Kí ni bí wọ́n ṣe ṣe wọ́n gbà wípé ìrẹ́ ó gbà fún ànábì, ó fi wá ńlẹ̀? Eléyìí ó gbọ́dọ̀ jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kan tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀. Ẹ rí wípé mùsùlùmí omi tí wọ́n bá ń kà wípé nílẹ̀ Yorùbá, ta alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́ lórílẹ̀, ta alákọ̀ọ́kọ́ tó ṣe báyìí, yóò máa kà á. Àmọ́ nípa òfin ẹ̀sìn, nípa àwọn tí wọ́n bá ànábì lò gbà, bóyá ló mọ mẹ́ta márùn-ún nù wọn. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ kan yá sí pé ẹni tó bá fẹ́ràn ànábì, tó bá sì gbà fún ànábì, tó bá yìí jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ nímọ̀ nípa àwọn nǹkan yìí. Ta làwọn sọ̀hábà ànábì? Ta ni tó kó gbà fún ànábì nínú ọkùnrin, nínú obìnrin, nínú ọmọdé? Àwọn wo ni? Ó gbọ́dọ̀ nímọ̀ nípa àwọn eléyìí ni. Eléyìí náà ni ó padà jẹ́ fáàrí fún nínú ẹ̀sìn wípé ìsìláàmù yè, kì í ṣe wípé à ń bẹnu ẹ̀sìn láà. Àwọn wo ni alákọ̀ọ́kọ́ àwọn ẹni tí wọ́n gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Nígbà tí Ọlọ́run fẹ́ ròyìn àwọn sọ̀hábà yìí, so Ọlọ́run bá ti ròyìn wọn, so Ọlọ́run bá ti fọ̀ wọ́n mọ́ nínú Al-Qur'an wípé as-sabiquna al-awwalun minal muhajirina wal ansar walladhina taba'uhum bi ihsan radiyallahu anhu wa radu anhu. Wípé àwọn ẹni rẹ̀ àná, Ọlọ́run bá ní wọ́n ti gbáwájú nínú àwọn ẹni tí wọ́n kó lu Mẹ́kà lọ sílùú Madina àti àwọn ẹni tí wọ́n bá pàdé nílùú Madina. Àwọn ẹni rí àná nìyẹn, as-sabiquna al-awwalun, àwọn alákọ̀ọ́kọ́ tí wọ́n gbáwájú. Àwọn wo ni? Òun náà làwọn sọ̀hábà nàbì. Àwọn sọ̀hábà yìí wọ́n fira wọn lẹ̀ fún ànábì wípé ìrẹ́ ànábì, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ìrẹ́ ànábì kó ṣe àwọn lónìí. Bẹ́ẹ̀ làwọn sọ̀hábà bí wọ́n ṣe rí pẹ̀lú ànábì nìyẹn. Ìrẹ́ ànábì, iṣẹ́ tí ọba adẹ́dà rán yẹn, a ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ nípa rẹ̀. Iṣẹ́ tí ọba adẹ́dà gbé fún ẹ, ìrẹ́ ànábì, gbogbo nǹkan tó o bá ń fẹ́, àwa ṣetán láti máa fún rẹ ànábì. Lẹ́ẹ̀fì rí wípé dáwà tí ànábì pè yìí, ìpèpè tí ànábì pè, ó rọrùn fún ànábì. Kí ló fà ní wípé ọba adẹ́dà ló fi hàn. Nígbà tí ọba adẹ́dà fi hàn, Ọlọ́run wá kó àwọn ẹnìkan tí ànábì láwọn àsìkò ní tá a mọ̀ sáwọn sọ̀hábà yìí tí wọ́n kọ́kọ́ gbà fún ànábì. Nígbà tí Ọlọ́run bá kó wọn tí ànábì, wọn ò wá padà ṣáhùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lónìí, Ọlọ́run bá rán sí ọ̀pọ̀lọpọ̀ àfáà mi.
Àmọ́ ríran tó ràn sí, ó wá padà darí àáfàá yẹn gbabi tí ò dáa ni pẹ̀lú nǹkan tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń pé àáfàá, tẹ bá ń fẹ́ wípé ká tẹ́jú yín, tẹ bá ń fẹ́ wípé kí wọ́n mọ̀ wípé àáfàá yọ láwùjọ, àwọn wáàsí tẹ̀sí ẹ̀ máa dẹ́ni o. So ó fẹ́ kó bá irúfẹ́ àáfàá bẹ́ẹ̀ níwájú ọba dẹ́dà ni. Sọ ńgbà táwọn sọ̀hábà lánàá, ànábì ò ṣe dórí owó tí wọ́n ń ná nínú ẹ̀sìn ká ànábì ó yí òfin ọba adẹ́dà padà. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ànábì a máa pè wọ́n ṣàkíyèsí, lakin ànábì ní àwọn sísítẹ́ẹ̀mù kan tí fi máa ń bá wọn sọ̀hábà sọ̀rọ̀. Kódà tí ànábì bá rí wípé ọ̀kan náà wọn sọ̀hábà ó hùwà tí ò dáa, tá ànábì bá fẹ́ pè ṣàkíyèsí, ànábì ilẹ̀ orúkọ ọmọ lórí àbí kó dórúkọ sọ̀hábà yìí pé ìrẹ sọ̀hábà báyìí, lágbájá ọmọ lágbájá, kí ló fà tó ṣe báyìí? Ànábì yóò dojú ọ̀rọ̀ yìí kọ àwọn ẹlòmíì wípé màbáàlú àkùwà, kí ní ń ṣe àwọn ìjọ báyìí tẹ̀sí ń ṣe báyìí, tẹ̀sí ń ṣe báyìí? Ẹni tí ànábì sì ń bá wí ń bẹ lọ́dọ̀ ànábì níbi tí ànábì ti ń bá wọn sọ̀rọ̀, àmọ́ ànábì ò ní dojú ọ̀rọ̀ kọ lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí ni nínú àwọn ẹ̀kọ́ tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa náà tá à ń ṣe wáàsí lónìí, nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ká mọ̀ ni. Àwọn sọ̀hábà yìí, Ọlọ́run bá wòyìn wọn wípé al-awwaluna minal muhajirina wal ansar, àwọn ẹni tí wọ́n gbáwájú nínú àwọn ẹni tí wọ́n kó lu Mẹ́kà lọ sílùú Madina, àwọn ẹni tí wọ́n tó padà gbà wọ́n lálejò nílùú Madina, àwọn náà lẹ́ni ire. Ọlọ́run bá ní radiyallahu anhu, ìyọ́nú àwọn Ọlọ́run bá kó máa bá wọn. Lẹ́yìn náà Ọlọ́run bá ní walladhina taba'uhum, àtàwọn ẹni tí wọ́n tẹ̀lé wọn wípa wọn. Ó já sí wípé Ọlọ́run bá ti ròyìn àwọn sọ̀hábà yìí. Lẹ́yìn náà àwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà tá a mọ̀ sí àwọn tábìín, àwọn ẹni tí wọ́n padà tẹ̀lé wọn gbà tí ànábì kò láyé, àwọn ẹnìkan gbàfà fún àwọn sọ̀hábà gan lára, àwọn là ń pè ní àwọn tábìín. Ọlọ́run bá ní ìyọ́nú Ọlọ́run kó mọ̀ lọ bá gbogbo wọn lápapọ̀. Ó yá sí pé lẹ́yìn àwọn tábìín, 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 àwọn ẹnìkan tó tẹ̀lé àwọn náà fi wá ká àwọn náà àwa náà lónìí. Ó yá sí pé gbogbo ẹni tí bá ń rìn lórí agbọ́nrin pé mo gba Islam, tó bá ti ń gba Islam, ìyọ́nú Ọlọ́run bá yóò sì máa bá ọ gẹ́gẹ́ bí àdúrà tí Ọlọ́run bá ti ṣe fáwọn ẹni rẹ̀ àná nínú Al-Qur'an, yóò máa bá wọn náà. Àwọn wo ni àwọn náà? Làwọn sọ̀hábà Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n sì fi gbogbo ìgbésí ayé wọn kalẹ̀ fún ànábì, tí wọ́n sì ná gbogbo dúkìá wọn kalẹ̀ fún àwọn ànábì. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà míì fún ọjọ́ 3 wọn yìí dálé, wọn yìí dáná oúnjẹ lílé ànábì. Ànábì yìí rí nkẹ̀kẹ́ jẹ, ebi wá pa ànábì ní ọjọ́ kan, ànábì wá di òkúta mọ́nú. Sọ nínú nǹkan tí Ọlọ́run bá ṣe fún ànábì, sọ ẹnìkan ní ẹ̀dá kan ní tí Ọlọ́run bá dá, tọ́lọ́run bá sì fún ní àwọn nǹkan mọ̀kan lójú ayé rẹ̀. Ìdán ebi pa ànábì débẹ̀, ebi wo ló pa ẹ́ lónìí tó wá ní Islam àfẹ́ ṣe àbí mo ṣe ń jìyà ní Islam yìí, wàhálà yìí pọ̀, ṣé bá ṣe máa bá lọ ní? Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àgbákò obìnrin míì tí ó padà kó bá ọkọ rẹ̀ pé a bàbá alágbájá, báwo lẹ tún ṣe ti ń gbà láti bí oṣù kan, àgbọ̀n kankan, ebi ń pa wá fà, èyí tẹ̀ ń ṣe ẹ fi ńlẹ̀ ni o, ẹ tẹ̀ ń dì ní. So ṣe kí ni ó kó bá baálé rẹ̀, lòun náà mọ ọwọ́ wa kí wá káàkiri níbi títí ń wá nǹkan nǹkan káàkiri, yóò tún máa kó bá ìgbésí ayé rẹ̀, nǹkan ó tún máa dààmú. Ló fi já sí pé kò wá sí bẹ́yẹn bá ṣe wà láyé, ìpọ́njú ó wà. Kódà Ọlọ́run bá yóò kó dààmú bẹ́yàn, Ọlọ́run bá yóò fi wá wò wípé irúfẹ́ ẹni báyìí ńgbà tí a kó dààmú bá, ṣé ó dúró déédéé? Àwọn ẹni yẹ àná wọ́n dúró ṣiṣiṣi fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà. Ọlọ́run bá fi wòyìn wọn wípé àwọn irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, ìyọ́nú Ọlọ́run bá kó mọ́ lọ́ọ́ bá wọn. Àwọn Ọlọ́run bá ti yọ́nú sí wọn, àwọn náà padà gba ànábì gbọ́, wọ́n sì yọ́nú wípé gbogbo nǹkan táwọn Ọlọ́run bá bá ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Bẹ́ẹ̀ yẹn bá ti wà bẹ́ẹ̀, ẹ rí wípé irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n padà rí ibi ire dé síjọ́ kìyàmà. Tí a bá wo alákọ̀ọ́kọ́ ẹni tí ó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, táwọn àfa sọ wípé alákọ̀ọ́kọ́ nínú àwọn èèyàn, alákọ̀ọ́kọ́ nínú àwọn èèyàn tó gbà fún ànábì, òun náà ni Khadijatun bintu Khuwailid. Òun náà ni ìyá ńlá wa Khadija, aṣíwájú àwa obìnrin lónìí tó jẹ́ ìyá àwa mùmíní lónìí. Nínú àwọn èèyàn alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì gbà fún ànábì tí ó gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó gbà fún ànábì, ó sì jẹ́ ẹnìkan lásìkò ayé ànábì tọ́lọ́wọ́n bá kẹ́ nínú àwọn aráàlú Kùrẹ́ṣí. Obìnrin ni, àmọ́ Ọlọ́run bá yọ̀ǹda àrísìkí fún, àrísìkí rẹ̀ ó lò fún Islam kó tú wá di ìyàwó ànábì. Alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún ànábì nínú àwọn èèyàn, òun náà ni Khadijatu bintu Khuwailid. So òun náà ni Khadija ọmọ Khuwailid, tó já sí pé inú àwọn sàdáàtì Kùrẹ́ṣí ni, àwọn aṣíwájú àwọn olówó nínú àwọn Kùrẹ́ṣí ni, tó sì lówó yìí fún Islam. Tá a bá rí obìnrin lónìí tọ́lọ́run bá kẹ́, so nínú àwọn kíkẹ́ tọ́lọ́run bá ti kẹ́ àwọn obìnrin lánàá lásìkò yá ànábì tó kẹ́wọ́ Khadija, irú rẹ̀ náà ló fẹ́ obìnrin bẹ́ẹ̀ wà tó bá yá sí pé Ọlọ́run bá tó wá yọ̀ǹda àgbọ́yé Islam fún tí wàá náwó Islam. Ọ̀pọ̀lọpọ̀ lónìí sọ Ọlọ́run bá kẹ́ ẹlòmíì débẹ̀ nínú àwọn obìnrin. Kí ló fà ní wípé Ọlọ́run bá máa tètè ṣàánú obìnrin? Ẹ rí wípé tí ọkùnrin tó bá bẹ̀rẹ̀ business, táwọn pẹ̀lú obìnrin bá jọ bẹ̀rẹ̀, ẹ rí wípé Ọlọ́run bá máa tètè ṣojú àánú obìnrin níbi ẹ̀dá tá a dá wọn, níbi bá a ṣe pọ́n wọn lé. Ìdánù alákọ̀ọ́kọ́ náà àwọn ẹni tí wọ́n gbà fún ànábì náà àwọn èèyàn, òun náà ni Khadija yìí, gẹ́gẹ́ bí orípa rẹ̀ kò parẹ́ nínú Islam, ipò rẹ̀ kò parẹ́ nínú Islam, nínú bí ká náwó, ká ṣe nǹkan Islam, ká ran mùsùlùmí lọ́wọ́, ká náwó ọmọ òrukàn, ká ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ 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 nínú Islam. Khadija yìí náà ni nínú àwọn èèyàn tó kọ́kọ́ gbà fún ànábì. Ìlànà nínú ọkùnrin, ẹni tó kọ́kọ́ gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọkùnrin tó jẹ́ àgbàlagbà, gẹ́gẹ́ bí àwa náà ṣe mà nínú àwọn ìtàn tí a ti ń gbọ́, òun náà ni Abubakar Siddiqa, ẹni tí ó jẹ́ àna ànábì, bàbá ìyàwó ànábì, bàbá Aisha. Sọ̀hábà yìí tá a mọ̀ sí Abubakar Siddiq, ẹnìkan ni tó fẹ́ràn ànábì. Ẹ rí wípé ẹni tí ò bá fẹ́ràn ẹni, kẹ́yìn ó máa ṣe wáàsí dọ̀là, tó o bá ti nífẹ̀ẹ́ ẹni tí ń sọ̀rọ̀, ẹ rí wípé kò ní gba nǹkan tí ń wí. Yóò wá nínú wáàsí lágbára ọ̀rẹ́ mi nídìí wáàsí rẹ̀. Àwọn nǹkan yìí àṣẹ ńlá ni. Kí ló fà ní wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ẹni tí bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run ọba láyé, ẹ̀yin á máa tẹ́tí gbọ́ sábà oríire tí ó fẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó padà jẹ lọ́dọ̀ rẹ̀, àǹfààní tí ó jẹ lọ́dọ̀ rẹ̀. Idan Abubakar ó fẹ́ràn ànábì, kì í fi ànábì ńlẹ̀. Nínú àwọn ẹni tí ó kọ́kọ́ gbà fún ànábì nínú ọkùnrin, òun náà ni Abubakar, òun náà ni Thaniya Ithnain, ẹni kejì ànábì, ẹni tó sì ké ní ìkejì ànábì nígbà tí wọ́n ń bẹ nú kòtò gbogbo rà táwọn gèfèrí ń lé wọn. Abubakar yìí, òun náà ni ó bá ànábì wọnú ihò ni, tó yẹ kí inú ihò tí wọ́n wà, àwọn gèfèrí ń lé ànábì pé táwọn bá ti rí ànábì òun ó pa. Wọ́n tún sá, wọ́n tún lọ́ọ́ bọ́ sínú ihò. Ẹ̀rù wa ń ba Abubakar pé ibi tá a wà yìí, òkàzí ọlọ́jẹ́ fáwọn gèfèrí yìí, tí wọ́n bá wọlé mọ̀ wípé bíbá yìí la wà, ló bá tán. Ànábì ní la tahzan inna Allaha ma'ana. Ìrẹ́ Abubakar, má banújẹ́ sì má bẹ̀rù, Ọlọ́run bá tó rán wa ṣẹ́ ń bẹ pẹ̀lú wa. Ẹ wo ìgbàgbọ́ tí ànábì tó gbìn sọ́kàn Abubakar. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá ànábì ti ń wí, Abubakar sì ń gba ànábì gbọ́ wípé ah, nígbà tí ànábì ti wí bẹ́ẹ̀, Ọlọ́run bá ti wà pẹ̀lú wa náà nìyẹn. Wọ́n sì gbé bẹ́ẹ̀, àwọn gèfèrí wọn ò rí ànábì títí tásìkò tí wọ́n fi jáde. Ìdánì àwọn sọ̀hábà yìí, gbólóhùn tí ànábì bá ti wí sí wọn lẹ́nu àbí tí wọ́n bá gbọ́ lẹ́nu ànábì, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń gbámú. Bẹ́ẹ̀ ni àwọn sọ̀hábà ànábì bí wọ́n ṣe lùgbésí ayé wọn nìyẹn.
Àwa lónìí, àkàìmọye wáàsí nípa àkídà, báwo ni mùsùlùmí, báwo ni ó ṣe rí Ọlọ́run ọba rẹ̀, báwo ni ó ṣe bá pàdé, báwo ni Ìsìláàmù yìí, báwo ni ó ṣe jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Òun náà ni wípé ká fọ ẹ̀mí ra wa mọ́ níbi àwọn nǹkan jákujàkun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí míì tí a kóra wa bọ̀ lónìí. Tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ fún ẹlòmíì, yóò wá ní àfa èyí tẹ́ ń sọ yẹ fínlẹ̀ náà, tó bá yá á padà gbọ́ nǹkan tẹ̀sán. Àwọn eléyìí, àwọn bàbá ni wọ́n fi kalẹ̀. La ilaha illallah. Ẹ̀rí àwọn sọ̀hábà lánàá, gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu ànábì, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ṣe kí ni wọ́n ti ń mú lò. Nígbà míì, olóko àfáà míì ó ti ba ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́, yóò wá ní kí lẹ́yìn àfáà fẹ́ sọ fún wa. Ẹ rí wípé àwọn tí bá ń gbólóhùn bẹ́ẹ̀, ẹni tí ò ní nǹkan kan ṣe rí ni, ẹni tí ọba adẹ́dọ̀ ò fẹ́ lò ní, yóò wá sọ wípé àá irọ́ o, wáàsí wo ni àti gbọ́ wáàsí lánàá? Ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ̀yin ó mọ̀ tó gbọ́ ni Al-Qur'an. Bẹ́ẹ̀ yẹn bá ń kí a ní gbogbo ìgbà tí wọ́n bá ń tó fẹ́yàn, yóò sì máa di tuntun létí èèyàn. Àwọn tí wọ́n jẹ́ síbi àti ẹ̀mọ́ Al-Qur'an tá à ń kí a, ó ka ẹ̀ omi tó bá gbọ́ nǹkan tí wọ́n bá sọ, ah, ṣé mi káyà yìí ni wọ́n sá ti ka owó ayé àbáyé nínú Al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọba dàdà, ẹ̀yin a máa gbọ́ látún gbọ́ níbi oore tí ń bẹ ń bẹ. Sọ̀hábà Abubakar yìí, nínú àwọn ọkùnrin inú ẹni tó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni Abubakar yìí ń bẹ. Bákan náà, tí a bá wá lọ nínú àwọn ọmọdé, ẹni tí ó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni Ali ibn Abi Talib. Òun náà ni sọ̀hábà tí a mọ̀ sí Ali ọmọ Abi Talib. Òun náà ni àrólé ẹlẹ́ẹ̀kẹrin nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ànábì kò láyé. Ẹ rí wípé ìpele ìpele làwọn sọ̀hábà tí wọ́n gbapò nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ànábì kò láyé. Inú wọn náà ni Ali ibn Abi Talib, inú wọn náà ni Ali ń bẹ. Òun náà gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, àwọn ọmọdé tí wọ́n gbà fún ànábì. Kódà ọ̀rọ̀ wá nípa Ali ó gbà síwájú ẹnìkan Abubakar, àwọn afáàní ọ̀rọ̀ kan ní tí kò fi ẹsẹ̀ fi múlẹ̀. Nínú àwọn ọkùnrin tí wọ́n kọ́ gbà fún ànábì náà ni Abubakar, inú wọn náà ni Abubakar ń bẹ. Bákan náà, àwọn sọ̀hábà yìí tí wọ́n gbà fún ànábì, àwọn náà tún padà gbìyànjú tó jásí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n tún padà gbà fún ànábì lórí ọwọ́ àwọn sọ̀hábà yìí. Nínú àwọn ẹni tí wọ́n padà gbà lórí ọwọ́ àwọn sọ̀hábà yìí, ẹ rí wípé Abubakar nígbà tí ó gba Islam, àwọn ẹnìkan tún gba Islam lórí ọwọ́ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà nínú àwọn obìnrin, àwọn kan tún gba Islam lórí ọwọ́ àwọn obìnrin nínú ẹ̀sìn. Wọ́n já mọ̀ wípé Khadijat bintu Khuwailid alákọ̀ọ́kọ́, awwal man aslam ma'a Abi Bakri wa Ali bin Abi Talib. Ìdán inú àwọn ẹni tí a kà ní, àwọn ẹnìkan tó wà tí wọ́n tún padà gbà fún ànábì lórí ọwọ́ wọn. Bákan náà, lẹ́yìn gbígbà àwọn eléyìí nì, àwọn àfáà jẹ́ àmọ̀ wípé àwọn ọmọ Ànábì wa Muhammad, banatuhu sallallahu alayhi wa sallam, àwọn ọmọ obìnrin ànábì, àwọn mẹ́rin nì, àwọn náà tún padà gba Islam gẹ́gẹ́ bí Zainab àti Ruqayya àti Umm Kulthum àti Fatima. Idan àwọn eléyìí ni àwọn náà tún padà gbà fún ànábì lórí ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà yìí. Ẹ rí wípé nígbà míì ẹ̀yàn lè bímọ kọ́ yẹ̀yàkuyà. So gẹ́gẹ́ bí èyí tí ò pamọ́ sí àwa náà, bí a sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́wọ́n bá ẹ wo Nuh, ọmọ rẹ̀ Kanaan. So Ọlọ́run bá fi ṣe àdánwò fún Ànábì Nuh alayhi salam. Ẹ̀yàn lè jẹ́ ẹni Ọlọ́run kọ́lọ́run bá kó fi ọmọ fi ṣe àdánwò fún, gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ wípé nígbà míì ọmọ àti ìyàwó wọn ó máa jẹ́ ìdààmú fún ẹ̀yàn. Ẹ̀rí nísìn, bẹ́ẹ̀ náà ni àsìkò tí èèyàn bá ń pèpè. So àwọn ọmọbìnrin ànábì, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni Zainab, Ruqayya, Umm Kulthum àti Fatima. So wọ́n gbà láwọn àsìkò yìí.
Ní ọ̀dọ̀ àwọn sọ̀hábà tí adórúkọ ni. Bákan náà, nínú àlàyé tó yá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àwọn tó padà ṣe fún wa níbi gbígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà alayhim ridwanullah alayhim, tí ìyọ́nú Ọlọ́run kọ́ wọn lọ bá wọn, tí wọ́n gbà fún ìra wọn níbi ìpèpè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn obìnrin àgbàlagbà tí wọ́n padà gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú wọn náà ni Ummu Uthman bin Affan, ìyá sọ̀hábà tí a mọ̀ sí Usman bin Affan. Kódà ọ̀rọ̀ wá nípa eléyìí ní tó yá sí pé ó Usman ó bẹ Ọlọ́run ọba ni wípé ìlànà tí ìyá tòun wà yìí ó burú jáì, tó yá sí pé òun sọ̀hábà nábì, bí ìyá tòun bá kú báyìí tòun bá òun nìyẹn. Ó sọkún lọ bá ànábì. Ànábì wa bẹ Ọlọ́run ọba wípé pẹ̀lú ògo tí ọba dẹ́dà, ìyá rẹ̀ yóò padà gba Islam. Ṣe nínú àdúrà tá ànábì ṣe, Ọlọ́run ọba wa padà gba àdúrà ànábì. Ìyá Usman bin Affan ó padà gba fà fún Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ nínú àwọn ìyá àwọn sọ̀hábà tí wọ́n padà gba ìfà fún Ọlọ́run ọba lásìkò òní, Ummu Ammar bin Yasar, òun náà padà gba ìfà láwọn àsìkò tá à ń sọ yìí nínú àwọn obìnrin lásìkò ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ sí àwọn sọ̀hábíyàt. Bóyá sí pé agbọ́nrin tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba àtẹ̀yítà ànábì bá wí, agbọ́nrin náà làwọn obìnrin bẹ́ẹ̀, àwọn obìnrin alùbáríkà lásìkò ayé ànábì tó já sí pé wọn ò wọnú Islam, wọn ò tún wo ibì kan nígbà tí wọ́n wọnú Islam. Inú wọn náà ni àwọn obìnrin alùbáríkà yìí, inú wọn náà ni wọ́n ń bẹ, tó já sí pé ìtàn tó gbé wá ipò kọ̀ọ̀kan táwọn obìnrin ní, àwọn ìyá àwọn sọ̀hábà yìí, ipò kọ̀ọ̀kan tí wọ́n nínú Islam, iṣẹ́ tí wọ́n gbé ṣe nínú Islam, wọ́n tún pọ̀ lọ bẹ́ẹ̀. A máa tẹ̀síwájú nípa irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ láìpẹ́. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa nípa àwọn awail muslimin, àwọn ẹni tí wọ́n gba wájú nínú àwọn mùsùlùmí lásìkò ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé àwọn sọ̀hábà tí a dárúkọ ní síwájú ní àwọn obìnrin tí wọ́n padà gbapò tí wọ́n gbà fún ànábì lórí ọwọ́ àwọn sọ̀hábà yìí. A rí ìyá Usman bin Affan àti Umu Talha bin Ubaidillah àti Umu Zubair bin Awam. Ẹ rí wípé àwọn sọ̀hábà yìí, àwọn mẹ́wàá kan tí wọ́n gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà láyé, ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tí wọ́n gba Islam, àwọn òbí wọn wọn ò gba Islam lásìkò ni, tí wọ́n sì ń banújẹ́, tí wọ́n lọ bá nàbì wípé tí wọ́n bá kú báyìí, àdánù ńlá ni, tí wọ́n bá kú báyìí, nǹkan tó burú jáì ní ìrẹ́ ànábì, àdánù léyìí jẹ́ nínú Islam. Ànábì wa bẹ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí yìí wọ́n padà gba Islam. Ó ń bẹ láyé lónìí tó já sí pé eléyìí ní kí sì í ṣe wípé àbí wúfẹ́ àfáà bẹ́ẹ̀ kò máa ṣe. Ẹ rí ìmáàmù onímímọ̀ àfáàgbà tó já sí pé òbí rẹ̀ yóò ya nǹkan kún nǹkan. Sọ Ọlọ́run bá fi ṣe fìtínà funfun ni, kò wá sí nǹkan kan tí ó ṣe, yóò máa bẹ Ọlọ́run ni, yóò máa bẹ Ọlọ́run, yóò máa kígbe Ọlọ́run, yóò máa jí lóru, yóò máa yan náfìlà. Bẹ́ẹ̀ làwọn sọ̀hábà bí wọ́n ṣe ṣe lánàá nìyẹn. Ìdánù Umu Zubair, Zubair tá a mọ̀ sí Bun Awam, nínú àwọn sọ̀hábà, nínú àwọn tí wọ́n gba tíkẹ́tì àlìjẹ́nà, ìyá rẹ̀ òun náà gbà fún Ọlọ́run ọba, àti Umu Ammar bun Yasir, òun náà gbà fún Ọlọ́run ọba. Bákan náà, Ummu Abdulrahman bin Auf, Abdulrahman ọmọ Auf, ìyá tiẹ̀ náà, òun náà padà gbà fún Ọlọ́run Ọba nínú àwọn obìnrin lásìkò Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Abdulrahman bin Auf yìí nínú àwọn ẹni tí wọ́n gbìyànjú tí wọ́n sì ná àrísìkí fún Anabi wa Muhammad ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn ẹni tí wọ́n súnmọ́ tí wọ́n ń bá ànábì rìn lásìkò ní, nínú àwọn ẹni tí wọ́n tútù gbà fún Ọlọ́run Ọba nínú àwọn mùsùlùmí lásìkò ní, a rí àwọn sọ̀hábà gẹ́gẹ́ bí àwọn Bilal bónú Rabah, òun náà tí a pè wọn ànábì nì, ó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, Zaid bin Harisa, so òun náà mawla nabi sallallahu alayhi wa sallam, òun náà wà pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun gbọ́dọ̀ ànábì, òun ṣe bọ̀yì fún ànábì. Bákan náà, nínú àwọn ẹni tí wọ́n padà gbà lásìkò ní, òun náà ni Umayyah bin Khalaf, òun náà gbà fún ànábì, ó gbàfà fún ànábì. Bákan náà, Amir bónú Fuhayra, òun náà gbà fún ànábì lásìkò ní. Bákan náà, nínú àwọn tí wọ́n padà gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Safwan bun Umayya tí Abi Bakr tóun náà gbà, tó jẹ́ Abu Fakiha, so òun náà gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ẹni tí wọ́n gbà wájú nínú àwọn ẹni tí wọ́n gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, inú àwọn ẹni tí wọ́n tó padà gbà, òun náà ní Hind bun Abi Hala, òun náà gbà fún ànábì wa Muhammad, tí a mọ̀ sí Ibn Khadija, tí ń ṣe ọmọ Khadija. Ẹ rí wípé Khadija yìí, anabi kò fẹ́ ní mọ́ndíyà, so ó ti bímọ fún ẹnìkan tẹ́lẹ̀ kó tó wá padà fẹ́ anabi. Kódà bó ṣe rí anabi, ó wù ú náà ló padà gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọ bẹ́ẹ̀ nínú àwọn sọ̀hábà. Bákan náà, Abdullahi ibn Mas'ud, sọ̀hábà yìí nínú àwọn ẹni tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbà wa lọ́dọ̀ ànábì, sọ̀hábà yìí ń bẹ nínú wọn, òun náà gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló fà á? Wọ́n ní ńgbà tí sọ̀hábà Abdullahi ibn Mas'ud yìí tá a mọ̀ sí ẹni tó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbà wa lọ́dọ̀ ànábì, annahu aslam ba'da an sami'a rasulu sallallahu alayhi wa sallam yaqra'u min al-Qur'an. Lẹ́yìn ìgbà tó gbọ́ pé ànábì ń ka Qur'an, Qur'an tí ànábì ń ka yìí, ohun tó gbà fún sọ̀hábà yìí, látara bẹ́ẹ̀ ó gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, nínú àwọn ẹni tó yá sí pé wọ́n fira wọn kalẹ̀ tí wọ́n gbà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n sì rìn lágbọ́nrin gbígbà yìí tó yá sí pé wọn ò gbà fún ànábì, kí wọ́n tún máa wo bìkan. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí a dẹ́wọ́ kọ yìí, ìrìn wo ni wọ́n rìn, báwo ni wọ́n ṣe ṣe gbà lẹ́yìn ìgbà tí wọ́n gbà fún ànábì, tó yá sí pé àgbàgbé wọn lónìí. Ẹ̀rí ẹlòmínà máa wò wípé kóun ó wáyé bóun bá ti bímọ, so orípa tòun kò kó láyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bímọ láyé yá sí pé n ò gbọ́ òwò rẹ̀ láyé tòun tọmọ tó bí. Kí ló fà ní wípé ọmọ tó wá bí yìí lórí agbọ́nrin Islam, tá a bá ti rí ọmọ tí ò bá ti rìn lágbọ́nrin Islam, irú ọmọ bẹ́ẹ̀, so èèyàn bí àbíkú ayé ni. Ká bímọ kó má kírun, ká bímọ kó má da ọba adédàmà, irú ọmọ bẹ́ẹ̀ àbíkú ayé ni. So àwọn sọ̀hábà yìí, iṣẹ́ tí wọ́n ṣe nù Islam náà ló fà la fi gbàgbé wọn. Gbogbo ẹni tó já sí pé òun náà ń fẹ́ kó já sí wípé kó rìn lágbọ́nrin bẹ́ẹ̀, gbogbo ẹni tí bá ń fẹ́ já sí pé àwọn sọ̀hábà bí wọ́n ṣe gbà fún ànábì, tó já sí pé orúkọ wọn ò parẹ́ nínú àkọsílẹ̀ lọ́dọ̀ àwọn àfà, wọn ò ṣe nǹkan kan sí wípé wọ́n gbìyànjú, wọ́n rìn lórí ìjọsìn, wọ́n ṣe dáadáa tó pọ̀, wọ́n ná owó wọn fún Islam. Lẹ́yìn bí wọ́n ṣe gbà fún ànábì, gbogbo nǹkan tí ń jẹ́ dúkìá wọn ni wọ́n kó kalẹ̀ Fún Islam. A gbọ́ nípa Abubakar àti Umar àti Usman àti Ali àti Abdulrahman bin Auf, àwọn olówó lásìkò ayé ànábì nìyẹn. Bí wọ́n ṣe tẹ̀lé ra wọn níbi gbígbà fún ànábì. Ẹ rí i pé kódà Umar bin Khattab, gbígba Ìsìláàmù tiẹ̀ ó wá kó ẹ̀ṣọ́ bá Ìsìláàmù. Gbígba Ìsìláàmù tiẹ̀ ó tún wá fún Ìsìláàmù ní agbára. Kódà ànábì ó bẹ Ọlọ́run fúnfẹ́ sọ̀hábà bẹ́ẹ̀ wípé eléyìí ni ó yẹ kí kó gba Islam. Tó bá gba Islam, oríire ló jẹ́ fún Islam. Ànábì wa ń bẹ Ọlọ́run. Tá a bá rí ẹlòmíì ó já sí pé kò tí ì darapọ̀ mọ́ wa, ó já sí pé Ọlọ́run bá sì kẹ́ ní kíkẹ́ táyé, tẹ́lẹ̀ yìí náà bá wá gbà fún Islam, yóò jẹ́ oríire fún Islam. Á máa bẹ Ọlọ́run bá fún ní. Kódà ẹni tó bá gbé dáwọ́ ó tó dání, yóò máa jí lóru, yóò máa wá pé orúkọ rẹ̀ láti lágbàjá báyìí, Ọlọ́run bá wò tí ó gbọ́fà fún rẹ̀, Ọlọ́run ọba, Ọlọ́run bá wò fi mánà, Ọlọ́run bá wò jẹ́ kí gbígba Ìsìláàmù rẹ̀ kó jẹ́ yìí fún Ìsìláàmù. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí wọ́n padà gba Ìsìláàmù níkẹyìn, tí wọ́n padà jẹ́ iyì fún Ìsìláàmù. Àwọn sọ̀hábà yìí wọ́n ná àrísìkí wọn fún ànábì, àwọn olówó lásìkò ayé Ànábì wa Muhammad, tí wọ́n sì wá ṣe ahun pẹ̀lú owó tí wọ́n ní. Gẹ́gẹ́ bí ibi tá a wà náà lónìí, iléeṣẹ́ tá a wà yìí, àwọn ẹni tí wọ́n gbé kalẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn àmọ́ ipò owó táwọn ní yìí kò sí nǹkan kan táwọn fi ṣe, Islam là fi ṣe ni wọ́n fi wá gbé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kalẹ̀. Náà làwọn èèyàn fi ń jàǹfààní lágbàáyé. Gbogbo àsìkò téèyàn bá ti ń jàǹfààní lórí nǹkan yìí, ládàá rẹ̀ yóò máa bá bàbá wọn àtàwọn tí wọ́n fi kalẹ̀ tí wọ́n já wọn mà. Ìdánù báyìí ni ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀hábà yìí bí wọ́n ṣe rìn ni. Báyìí agbọ́nrin kí wọ́n rìn, agbọ́nrin wípé wọ́n gbà fún ànábì náà la fi gbàgbé wọn. Lẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rere wọ́n tún padà jáde látara wọn tí wọ́n gbà fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rere níkẹyìn wọ́n gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí ọwọ́ ọ̀kọ̀ọ̀kan àwọn sọ̀hábà, bí wọ́n ṣe gbé Islam, bí wọ́n ṣe gbé dání, bí wọ́n ṣe gba ìgbàgbọ́ yìí, bó ṣe dúró lọ́kàn wọn. Ẹlòmínà yóò gba Islam, ó jẹ́ pé gbígba Islam rẹ̀ yóò tún padà kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ń bọ̀ pẹ̀lú Islam tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dàrú láwùjọ lónìí. Mùsùlùmí tó já sí wípé nígbà tí ń bẹ ní Islam, kò wá fi Islam tí ń bẹ nú rẹ̀ yìí, kò fi jẹ́ àríkọ́ṣe dáadáa, àwòkọ́ṣe ire fún àwọn ẹni tó kù lẹ́yìn. Wọ́n wá ní, ṣé ìyá alámọ̀yín ṣebí Islam náà ló gbà, èmi pẹ̀lú rẹ̀ àjọ ń pàdé níbi tọ̀hún ni. So irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sábàbí ibú ló jẹ́ fún àwọn ẹlòmíì tí ń bọ̀ wá ní àkọsí nǹkan bẹ́ẹ̀ o. Náà ló fi já sí wípé ìlú tí òfin Islam bá wà, bẹ́ẹ̀ yẹn bá gba Islam kì í kó nu Islam. Kódà tó bá jáde kó nu rẹ̀, ẹni tó jẹ́ ọba ìlú náà tí wọ́n ti ń lò fi Islam, wọ́n lọ gbé ẹni tọ̀hún ni, wọ́n lò dájọ́ Islam fún pé eléyìí ni ó fẹ́ kó báwọn ẹni tí ń bọ̀ ni. Ó já sí pé ibi tá a wà, tó já sí pé gbogbo rẹ̀ papọ̀ lẹ́ẹ̀fì rí ẹlòmíì, tó já sí pé a máa jẹ́ háríkọ́là fún àwọn ẹlòmíì tó fẹ́ wọnú Islam, òun náà ni ó máa jẹ́ sábàbí ibú fún wọn láti gba Islam pẹ̀lú àgbọ́yé tí ó gbé wọnú Islam tí ó kólẹ̀, tó já sí wípé kò ní àgbọ́yé bó ṣe yẹ kó ní, náà ni ó máa wá da nǹkan làwọn ẹlòmíì pé tó bá jẹ́ bẹ́lẹ̀ yìí ṣe ń ṣe yìí náà ní irọ́ o. Àmọ́ bó ṣe wù kó jẹ́, Ọlọ́run bá ti parí ìdẹ̀ra rẹ̀ lórí Islam. Náà ló fi já sí pé agbọ́nrin táwọn sọ̀hábà yìí, agbọ́nrin tí wọ́n rìn, agbọ́nrin ńlá ni, kò sẹ́nìkan tó gbàgbé wọn sọ̀hábà yìí. Bí wọ́n ṣe gbàfà nìyẹn, bí wọ́n ṣe tẹ̀lé ra wọn nìyẹn, wọ́n sì gbà fúnra wọn. Nínú àkọsílẹ̀ nínú ìtàn Abubakar àti Umar, ẹ rí wípé àwọn náà ni àwọn ẹnìkan tí wọ́n bójútó Islam lẹ́yìn ìgbà tí ànábì kò láyé lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n ṣe gbà fún Ànábì wa Muhammad. Abubakar ni àwọn sọ̀hábà yìí wọ́n gbà fúnra wọn. Abubakar ó fẹ́ lọ wá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn awail muslimin, àwọn alákọ̀ọ́kọ́ tí wọ́n jẹ́ aṣíwájú nínú àwọn mùsùlùmí, òun náà ni àwọn sọ̀hábà yìí.
Abubakar ó fẹ́ lọ wo ànábì, Umar òun náà fẹ́ lọ wo ànábì. Sábà yìí pé àwọn sọ̀hábà yìí wọ́n yìí fẹ́ lójúmọ́ kan kí wọ́n gbọ́ wo ànábì. Sábà iṣẹ́ ọba adẹ́dà tí Ọlọ́run bá rán ànábì, wọ́n á máa fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá lọ́dọ̀ ànábì lójúmọ́ kan. Látara bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, ẹlòmíì náà ó ń bẹ lórí fọ́ọ̀mù ní fọ́ọ̀mù yá sí pé àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run ọba, àwọn àáfàá tó yá sí pé wọ́n tójú rẹ̀ náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n máa ṣe wáàsí, wọn ò ní gbọ́. Sọ àwọn sọ̀hábà wọn yìí fẹ́ fijọ́ kan lẹ̀ láti mọ́ gbọ́ wáàsí lọ́dọ̀ ànábì. Abubakar wọn lọ wọ ànábì, Umar gan lára ó fẹ́ lọ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá pàdé ra wọn lọ́jọ́ náà nígbà tí Abubakar wá ń bi ànábì Umar wípé ìrẹ́ Umar, aina taxi, ibo ni ìrẹ́ Umar ń lọ? Umar ó wá ń fún Abubakar lésì wípé ana ahujju nabiyyi sallallahu alayhi wa sallam, yaani aqsud ziyarat nabiyyi sallallahu alayhi wa sallam, pé mo gbà lérò láti lọ wo ànábì náà. Làwọn afáàfin mú wá wípé gbogbo ẹni tí ó bá fẹ́ lọ Mákà náà ní alhajj lọ́gà bìmánà alqasd, àdìókàn wípé mo dà níyàn wípé mo fẹ́ lọ jọ́sìn fún ọba adẹ́dà. Àwọn sọ̀hábà yìí, Umaru yìí gbà tí Abubakar bí Umaru pé bo ló ń lọ, ó ní àhójò nàbí yìí, ẹyẹ mo fẹ́ lọ wo ànábì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Umar ó wá dá padà fún Abubakar wípé wa anta ya Abubakar, ìrẹ́ Abubakar, ibo ni ìwé náà dà níyàn tó fẹ́ lọ? Abubakar ó wá sọ fún Umar wípé wa anna kadhalika ahujju nàbí, mo fẹ́ lọ wo ànábì ni. So àwọn méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí lọ, àwọn sọ̀hábà, àwọn ẹni rí. So àwọn alákọ̀ọ́kọ́, àwọn ẹni rí tí wọ́n gbà fún ànábì, tí wọ́n sì dúró lórí ìlànà ànábì. Nígbà tí wọ́n lọ, ó kù kété kí wọ́n lọ wọlé bá ànábì. Abubakar wá sọ fún Umaru wípé ya Umar udkhul, ìrẹ Umar wọlé lọ bá ànábì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Umar wá ń dá padà fún Abubakar wípé ahàn, ìrẹ Abubakar ní kí o wọlé lọ bá ànábì. Abubakar wá dá padà pé rárá, Umar wọlé sẹ́. Abubakar, Umar wá ní rárá, ìrẹ náà ní thaniya ithnaini idh huma fil ghar, wípé ìrẹ ní ìrẹ ló sì kejì ànábì nígbà tí ẹ̀ ń bẹ nínú kòtò gògóra já ìhà, ìrẹ náà ló sì kejì ànábì, ẹ̀yin méjì nìkan lẹ́ ń bẹ ń bẹ, Ọlọ́wọ́n bá nìkan ló sì kẹta yín. Tó bá fi rí bẹ́ẹ̀, ó já sí wípé ipò rẹ lọ́dọ̀ ànábì ó ju tòun Umaru lọ. Ẹ dákun, ẹ wo àwọn sọ̀hábà ànábì, ẹ wo bí wọ́n ṣe gbà fúnra wọn. Nígbà tí Umaru sọ bẹ́ẹ̀ fún Abubakar wípé tó bá rí wípé ìrẹ náà ló sì kejì ànábì nínú kòtò nígbà tí àwọn ọ̀tá ń lé ànábì, tó bá wá rí bẹ́ẹ̀, ipò rẹ lọ́dọ̀ ànábì ó ju tòun lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ìrẹ Abubakar ní kọ́kọ́ wọlé lọ wo ànábì. Abubakar wá dá padà fún Umaru wípé ahàn, ìrẹ Umaru, ó ṣàkíyèsí ni, kò wá sí ijọ́ kan táwọn bá jókòó ti ànábì, tí ànábì bá gbé mọ̀ràn wá wípé a fẹ́ ṣe nǹkan báyìí, ẹ̀yin sọ̀hábà kí lẹ rí sí i? Eléyìí ni ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo ẹni tó bá jẹ́ aṣíwájú, ọ̀gá iléeṣẹ́ tí ń darí iléeṣẹ́. Tó bá fẹ́ mú mọ̀ràn wá ń gbà mí, ó pe gbogbo àwọn ọmọ iṣẹ́ tí ń bẹ ń bẹ̀ wípé kí lẹ rí sí, a fẹ́ ṣe nǹkan báyìí, kí lẹ̀yin náà rí sínú ẹ̀ tó máa jẹ́ ìdàgbàsókè iléeṣẹ́ yìí. So ìmọ̀ràn yìí ànábì yóò ju kalẹ̀ fún àwọn sọ̀hábà, tòun ti bí wípé ànábì ò lè sọ nǹkan kan kọ́lọ́n bá kọ́ mọ́ kún lọ́wọ́ mbẹ́. Kò wá sí nǹkan tá ànábì ó sọ tí ò ní padà já sí oore, sábà wípé ẹni tọ́lọ́run bá ránṣẹ́ ni. Tòun ti bẹ́ẹ̀, ànábì máa ń gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn sọ̀hábà. Kò wá sípò kan téèyàn ó wà lónìí yóò nídìí ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n wà lẹ́yìn. Nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni ó fi ní àṣeyọrí lórí nǹkan tí ń ṣe. Lẹ́fìí gbogbo ẹni tí wọ́n bá jẹ́ adarí ìlú, wọ́n wà ní àwọn mínísítà, àwọn kọ̀ǹsẹ́yè lórí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Gbogbo ẹni tó bá jẹ́ adarí ìlú tó bá ní kọ̀ǹsẹ́yè, ẹ rí i pé adarí ìlú bẹ́ẹ̀ Kì í pẹ́ yóò sì nǹkan ṣe. Eléyìí ní inú Islam ní ti ń bẹ tipẹ́. Umar, Abubakar wa ní ìrẹ́ Umar, gbogbo àsìkò tá Ànábì bá gbé àmọ̀ràn kan wá àbí àbá kan, èyí tí ìrẹ́ Umar bá sọ sí náà lànàbì máa ń gbà. Tó bá wá rí bẹ́ẹ̀, tá Ànábì fi máa ń gba àbá tó o bá dá, gbogbo àwọn sọ̀hábà wọn sọ̀rọ̀ kádà, òun Abubakar gala òun sọ̀rọ̀, àmọ́ Ànábì yóò fi ojú fi fò ó dá. Èyí tí rẹ Umaru bá sọ náà ni Ànábì ní tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ èyí tí Umaru sọ. Abubakar, tó bá rí bẹ́ẹ̀ o, ìrẹ́ náà onípò tó pọ̀ lọ́dọ̀ Ànábì. Bí wọ́n ṣe ń fa eléyìí láàrin ara wọn, ẹwọ̀n àwọn aṣíwájú rere, ẹwọ̀n àwọn alákòókò, àwọn tí wọ́n gbà fún Ànábì. So Ànábì wa gbọ́ gbólóhùn yìí tí wọ́n bí wọ́n ṣe ń wí, bí wọ́n ṣe ń dùn fúnra wọn. Ìdán Ànábì wa jáde sí Abubakar àti Umar. Ànábì wa ní, ya Ababakar, ìrẹ́ Abubakar, wá dúró sí apá ọ̀tún báyìí, ya Umar, wá dúró sí apá òsì báyìí. Tó bá wá rí bẹ́ẹ̀, Ànábì wa gbé ọwọ́ àlùbáríkà rẹ̀, yadul baraka, ọwọ́ àlùbáríkà tí ń bẹ lọ́dọ̀ Ànábì, Ànábì wa gbé sí jìkà ìkẹ́ni kejì wọn. Ànábì wa gbé ọwọ́ fi tẹ̀ wọ́n ní jìkà báyìí. Idan Ànábì wa sọ fún Abubakar wípé, ìrẹ́ Abubakar, gbé ẹsẹ̀ àkọ́kọ́. Abubakar wa gbé ẹsẹ̀ yìí. Ànábì wa pa Umar láṣẹ wípé, ìrẹ́ Umar, ìwọ náà gbé ẹsẹ̀ àkọ́kọ́. Òun ká yẹ wa gbé ẹsẹ̀. Ànábì wa gbé ẹsẹ̀ àlùbáríkà rẹ̀ fi tẹ̀lé ẹsẹ̀ àwọn méjèèjì wípé, aya, ẹ wọnú ilé. So àwọn méjèèjì wa gbé ẹsẹ̀, bí wọ́n ṣe ń wọlé báyìí, Ànábì wa ní, hakaza nadkhul janna, bá a ṣe wọ ìyàrá èmi Ànábì, bẹ́ẹ̀ náà ni èmi rẹ àti Abubakar àti Umar, bẹ́ẹ̀ náà la ṣe wà lìjánná. So Ànábì sọ bẹ́ẹ̀ fún àwọn sọ̀hábà méjèèjì wípé hakaza nadkhul janna, bá a ṣe wà lìjánná nìyẹn. Kí ló fà á ni wípé àwọn ẹni rí àná, àwọn olùṣíwájú nínú ẹ̀sìn, bí wọ́n ṣe gbà fúnra wọn lára ara wọn nínú Islam, bẹ́ẹ̀ náà ni Ànábì ṣe wòyìn wọn wípé ẹ má fà nǹkan tẹ́ ń fa ìkò tó fà, kí ló fà? Bífẹ́ bá wà, ẹ mọ̀ jù síra yín náà ni. Ànábì ní bá a ṣe jọ wà lìjánná nìyẹn. Ìdán gbogbo àwa tó já sí pé à ń rìn lágbọ́nrin wípé ẹnìkan jẹ́ olùdarí wa lónìí, ẹnìkan ní ń darí wa tó jẹ́ àáfàá wa, aṣíwájú wa, a gbọ́dọ̀ gbà fún. Bẹ́ẹ̀ náà ni aṣíwájú gan lára àwọn ẹni tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn rẹ̀, òun náà gbọ́dọ̀ mọ̀ wọ́n sí wípé àwa náà là ń darí wọn. Tó bá fẹ́ ṣe nǹkan, ó fi hàn wọ́n. Ó wá ní sí pé àṣẹ wà láfa wọn, tó bá ti ṣe àṣẹ nìyẹn. Rárá, Ànábì ò ṣe bẹ́ẹ̀ o, ó kà wọ́n kún. Eléyìí náà ní máa ń jẹ́ kí iṣẹ́ téèyàn gbé dání kó ní agbára, kí iṣẹ́ yìí kí àlùbáríkà ó gùn. Ẹ wo àwọn ẹni rẹ̀ àná, bí wọ́n ṣe gbà fúnra wọn nìyẹn, tá Ànábì sì dúró láàrin wọn bẹ́ẹ̀, tí wọ́n sì padà gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe nínú Islam. Bí wọ́n ṣe ṣe nǹkan yìí, tarikh islami, àkọsílẹ̀ nínú Islam, àwọn ẹni ire yìí á máa dárúkọ wọn, á sì máa kàṣẹ tí wọ́n ṣe nínú Islam. So tó wá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n gbìyànjú tó pọ̀, wọ́n sì rìn lágbọ́nrin dáadáa, tí wọ́n sì padà ná owó wọn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá wá ń jíyà àwọn sọ̀hábà yìí, tá a bá wá ń ka àwọn ẹni tí wọ́n gbà fún Ànábì, kò wá sí nǹkan kan tá a fi ń kà wọ́n náà ni wípé ìjẹ́ mùsùlùmí gbọ́dọ̀ nímọ̀ nípa wọn. Bẹ́ẹ̀ náà ni lágbọ́nrin ọ̀dọ́ wa, ó yẹ kó jẹ́ sí pé àwọn àkọsílẹ̀ báyìí táwọn ẹlòmíì wọ́n ti gbé gbèsè nípa rẹ̀ iná àwọn ẹni tí wọ́n kọ́kọ́ gbà Islam lọ́dọ̀ wa láwa Yorùbá. So àwọn èèyàn kí àwọn gbogbo eléyìí ni ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ àwa náà, tó yá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́dọ̀ mà, tí wọ́n sì gbìyànjú tó ń gbẹ́ rí ẹlòmíì ó gbà fún Islam. Ǹjẹ́ tí gbígbà fún Islam tó gbà fún Islam yìí, tó kọ́kọ́ wọnú Islam, ǹjẹ́ ó fi nǹkan tí àwọn bàbá rẹ̀ tí wọ́n ń bọ, ǹjẹ́ ó fi kalẹ̀? Àmọ́ àwọn sọ̀hábà yìí tí wọ́n ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jẹ́ mùsùlùmí, èèyàn ó dúró ti Ọlọ́run bá pẹ̀lú gbogbo ọ̀nà tí ìṣòro fi wá, tí ṣùtá fi wá, yóò fi dúró ti Ọlọ́run Ọba. Tó bá wá dúró ti Ọlọ́run Ọba látara bẹ́ẹ̀ náà ni ọba adẹ́dà yóò yọ sí. Ọlọ́run Ọba yóò yọ sí látara ọmọ.
Yóò yọ sí látara ìyàwó, yóò yọ sí látara ẹbí. Ó já sí pé gbogbo àwọn tá a kà yìí, àwọn náà lẹni tó sún mẹ́yàn jù, àmọ́ Ọlọ́run bá yóò yọ sí látara wọn. Nígbà míì ìṣòro wà nínú ẹbí, tòun ti bẹ́ẹ̀ yóò ṣe sùúrù, yóò máa wá bẹ Ọlọ́run, látara bẹ́ẹ̀ ni ó padà borí ìṣòro ni. Bákan náà, ìṣòro jáde sẹ́yìn látara obìnrin téèyàn bá fẹ́, bẹ́yàn bá ti wá ṣe sùúrù, yóò padà borí ìṣòro ni. So àmọ́ inú àwọn nǹkan tó já sí pé yóò máa jẹ́ kùdìẹ̀kudiẹ nínú àkídà àbí nínú ìgbésí ayé pé ah, kì í ṣèmi lọ ìkéré yóò kàn ó, ah, mo ṣe wà báyìí, ah, ìwọ àrífín yìí wá kàn, ìwọ àdánwò báyìí wá kàn hàn, yóò padà kàn ọ́. Sábà wípé àwọn olùṣíwájú nǹkan bẹ́ẹ̀ ti kàn wọ́n. Kí ló fà á? Wọ́n wá padà ṣe sùúrù, wọ́n wá dówó ti Ọlọ́run bá, látara bẹ́ẹ̀ ni wọ́n padà rí pípáàsì lórí àdánwò tó kàn wọ́n. Ìdán ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà yìí, dáadáa tí wọ́n ṣe náà ni Ọlọ́run ọba náà ló fi falùbáríkà sí ìgbésí ayé wọn. Nínú sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ṣe fún àwọn iye Sa'ad ibn Mu'az ni ó jẹ inú àwọn sọ̀hábà yìí. So kò ṣe ju oṣù 6 lọ nínú Islam. Àmọ́ ìgbà tó kò láyé, gbogbo nǹkan tí ń bẹ ní sánmà nínú nǹkan tí ọba adẹ́dàá dá náà ló mọ̀ pé sọ̀hábà yìí kò láyé. Kódà so ó wá nínú àkọsílẹ̀ wípé àga aláràṣẹ ọba adẹ́dà ó mì báyìí nígbà tí Saad nígbà tó kò láyé. Sọ̀hábà yìí, àga aláràṣẹ tí ọba adẹ́dà fi ń jókòó, ó ń gbọ̀n báyìí pé ah, ẹni rẹ kò láyé. Kí ló fà á ni wípé dáadáa tó ṣe mẹ́tò ti bí sọ̀hábà yìí bó ṣe ṣe dáadáa. Nígbà tí wọ́n fẹ́ gbé sínú sàárè, ànábì ń sọ fún àwọn sọ̀hábà tó kù pé ẹni tá a gbé wá yìí, ẹni re ni ó, kíkò láyé rẹ̀ àwọn èèyàn mọ̀ ní pé ó kò láyé, mẹ́tò ohun ti bẹ́ẹ̀, sàárè tá a fẹ́ gbé wọ̀ yìí yóò padà fún mọ́. Lẹ́yìn ìgbà tó bá fún mọ́, Ọlọ́run bá yóò wá pàṣẹ wípé ẹni tó fẹ́ fún mọ́ yìí kì í ṣe ẹni tó fún mọ́, tó bá rí bẹ́ẹ̀ gbà á láyè. Ló fi já sí wípé kò wá sí béèyàn bá ṣe jẹ́ ẹni rẹ̀ yóò padà kan ìṣòro nù sàárè kọ́lọ́run bá tó sọ́dọ̀ wà wọ́n fún un. Sọ àwọn ẹni rẹ̀ àná tí wọ́n gbà fún ànábì, tí wọ́n rìn lórí agbọ́nrin dáadáa, so ìtàn wọn ń bẹ ńlẹ̀, dáadáa tí wọ́n ṣe ń bẹ ńlẹ̀, àdúrà sì ń bá wọn lóòrèkóòrè. Gbogbo àsìkò tá a bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn sọ̀hábà, á ní radiyallahu anhu, ìyá Ọlọ́run Ọlọ́run kọ́ mọ́ lọ́ọ́ bá wọn, àbí gbogbo àwọn sọ̀hábà lápapọ̀, Ọlọ́run bá wò bá wa yọ́nú sí wọn lápapọ̀. Àdúrà yìí yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún wọn. Náà ní gbogbo àwọn náà tá à ń bẹ láyé lónìí. Hùwà tí ó já sí wípé ẹnu rí ó máa darí sí ẹ tó bá kò láyé. Ṣe nǹkan tó já sí pé ayé ò ní gbàgbé rẹ tó o bá kò láyé níbi dáadáa. Ibi tá à ń bẹ yìí, eléyìí ni yóò máa jẹ́ àdúrà ní gbogbo ìgbà ni yóò máa bá àwọn ẹni tí wọ́n gbé kalẹ̀. Gbogbo àwọn ẹni tí wọ́n sì ń jẹ́ àǹfààní lórí ààyè tá a wà yìí, wọ́n máa ṣàdúrà táwọn ẹni tí wọ́n gbé kalẹ̀. Náà ni gbogbo ẹni tó bá wà láyé, gbìyànjú kó já sí pé orípa tiẹ̀ náà nínú Islam kò gbẹ́dọ̀ ha. Lánàá, àwọn àgbàlagbà nínú àgbọ́yé tí Ọlọ́run bá fún wọn, wọn á gbìyànjú, wọn ó lẹ́ igi kalẹ̀, wọn ó gbin igi kan já sí pé àwọn èèyàn ó máa nàjú lábẹ́ rẹ̀. Tí wọ́n bá ti ń nàjú, dáadáa rẹ̀ ó máa bá wọn. Wọn ò ní owó nìyẹn o pé kí ni nǹkan táwọn ò ṣe nísìnyí tí ládàá yìí ó máa bá wọn. Wọn ó lọ lọ́ọ̀gì kan kalẹ̀. Bí tí wọ́n bá lọ́ kalẹ̀ yìí, tó bá ti dàgbà, tí kì í bá ti ń sèso, kódà èyí tó jẹ́ eléso táwọn èèyàn bá ń ká ń bẹ̀ yóò máa jẹ àǹfààní. Èyí tó bá jẹ́ eléso táwọn èèyàn bá ń najú lábẹ́ rẹ̀, ẹni tó lọ́ọ̀gì yìí kalẹ̀ yóò máa gba ládàá rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni rẹ̀ àná bí wọ́n ṣe rìn nìyẹn. Lónìí, gbogbo nǹkan téèyàn fi ń jẹ́ ọmọlúwàbí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì, owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbajúmọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, tí Ìsìláàmù ò sì gbádùn àwọn nǹkan yìí. So àwọn ẹni tá à ń dárúkọ yìí, wọn ò ṣe nǹkan kan o. Dáadáa tí wọ́n ṣe ní Islam àti àgbo Islam tí wọ́n ní àti ìrìn tó dáa tí wọ́n rí ní Islam náà ní eléyìí fi ń tọ́ sí wọn. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, bá a ṣe gbọ́ wọn yìí, jẹ́ kí kó jẹ́ wáàsí lọ́dọ̀ tiwa náà. Báwo lèmi náà fẹ́ ṣe rá mi gbà? Báwo mo fẹ́ rí gbà tí wọ́n fẹ́ díẹ̀ tó kàn wọ́n ẹni àná yìí, díẹ̀ rẹ̀ kó kan irúfẹ́ àwa náà, tó ń pé a lè bá wọn níbi dáadáa tí wọ́n ṣe. Ànábì ti parí rẹ̀ wípé a lè bá wọn sàhábà mi, kò sí ẹnìkan tó lè fi ẹsẹ̀ fi wọ́n ẹsẹ̀ níbi dáadáa tí wọ́n ṣe. Kódà kẹ́ ẹ kó gbogbo owó tó wà lé lọ́dọ̀ yín, kẹ́ ẹ ná sínú Islam kó tó Jabal Uhud, kí owó tẹ́ ẹ ná tí ó tó kò lè bá ìdajì nǹkan tí wọ́n ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, á gbìyànjú díẹ̀ ni kí ọba adẹ́dà kó má ṣe ìsànú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a wí yìí, kí ọba adẹ́dà kí ó gbà sí ìbádà fún wa. Àwa tọrọ fún àwọn ẹni tí wọ́n jẹ́ onísábàbí lẹ́ẹ̀kan sí níbi tá a wà yìí, àwọn ọmọ alhaji wa àríkọ́ṣe, ọlọ́mọṣá ìpàdúró tí wọ́n, láì gbàgbé àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí wa lórí ètò yìí, tá a mọ̀ sí Dr. Abdulrahim Shitusani, ọlọ́mọba wa kún wọn, ọlọ́mọṣá ìpàdúró tí wọn, ọlá àìpé méjì ọlọ́mọba. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله.